Oríyọmí òkú ọdún o, àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe Oríyọmí sóde o. Àyà sọlámọ̀ ìbòhùn lèmi wá kí o. Màmá Dọ́yìn, màmá Dọ́là, màmá Dọ̀tun ní sọjọ́ bí lónìí o. Èyí fún jọ̀wọ́ ìbàdí àrùn ọlọ́pọ̀ ẹwà obìnrin gidi. Èyí mẹ́nugún ó ṣe fónílé, ó ṣe fàlejò, àdúbàní mọ́tòsí, àdúbàní mọ́mọ́yà. Onílọ́jọ́ bí tẹ̀yìn ọ̀rẹ́ yín ló wá rán mi níṣẹ́. Wọ́n pè mọ́ kí yín ní kórí yín lè mọ̀ wú. Mẹ́bẹ́ làdùfẹ́ adé ló pè mọ́ kí yín o. Mọ̀mísí mo fògo fọlúwa ló pè mọ́ kí yín o. Mọ̀mísí mo fọlá Olúwa ló pè mọ́ kí yín kórí yín lè wú. Wọ́n ní ọ̀rẹ́ gidi lẹ jẹ́ o. Wọ́n láwọn oníwà yín tí nígbà kọ̀ọ̀kan lọ́lé Elédùmarè ọba tó nílé ayé. Ẹ wá jẹ́ kí yín lọ́lé o. Ẹ wá jẹ́ kí yín lọ́lé o. Ẹ jẹ́ ká ní sọ nínú ilé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀bú ọmọdúnmáde, Ìjẹ̀bú ọmọ eré níwà, ẹ̀wẹ̀ so, ẹ̀wẹ̀ so. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ mo ṣẹ̀wẹ̀ so. Bówú Jẹ̀bú awẹ́ ní ẹni winiwini, bówú Jẹ̀bú awẹ́ ní ẹni winiwini. Tó bá wù Jẹ̀bú, Ìjẹ̀bú àfẹnirẹ̀ eléyìí tó kù sọdún alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ 16. Oríyọmí o, Oríyọmí o, Oríyọmí o, Oríyọmí àyàṣọlá sọdẹ o. Tó bá wù Jẹ̀bú àfẹnirẹ̀ tó kù sọdún alágẹmọ. Ọmọ Àwùjalẹ̀, ọmọ aládìyẹ ògògò mọ̀gà. Ìwọ lọ́mọdé yẹ balókun ara olókun ara òradìyẹ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́. Mo ní kí ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́. Ohun tí ń ṣe ni ṣe ni ohun tí ń ṣe ni ò lè pani nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Nínú ilé bàbá rẹ mo kúkú ti wà, mi ò ti lọ bí kankan. Ìjẹ̀bú ọmọdúnmáde, Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kóyìnbó tó kó owó dé. Òyìnbó dé, owó ọ̀hún pọ̀. Ìgbà tó yìnbó dé lówó ọ̀hún pọ̀ gidi gan ni. Owó ọ̀hún lódòwó ẹrú, lódòwó ọmọ òòṣà jẹ́ndà bí onílé yìí ni wọ́n fi pé kúkúrú Jẹ̀bú owó, arúgbó Jẹ̀bú owó, gíga Jẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló ní owó lọ́wọ́ o. Jẹ́ntúkì yọ lọ sẹ́kọ̀ọ́ lé Èkó akété. Ìwọ náà lọ́mọ Èkó akété, ìlú òkú alabalúbú babomi kómi alabalúbú babodo kódò. Èkó ló lé bí àgèrè tí ń gbé sáré jẹ lẹ́sẹ̀ méjì ìlọlẹ̀ mi kí ni ọwọ́ lọ́wọ́. Oríyọmí mọ́ gbọ́ bí mo ti ń wí, àyẹ̀sọ́lá mọ́ gbọ́ o. Èkó olókùn mọ̀kun, Èkó ọlọ́sà àmọ́sà. Ibi àgèrè tí ń gbé sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ ní Èkó lólókun àwọn náà lọ́sà. Èkó akété ìlú ọgbọ́n, ilé àwọn bàbá rẹ̀ lèmi kí ni ọwọ́ lọ́wọ́. Èèyàn tó bá gbé kọ́ tí ò bá gbọ́n o. Kódà kólúwa rẹ̀ kó la Amẹ́ríkà oko kúlẹ̀ gbọ́n mọ́. Èkó akété ìlú ọgbọ́n ni. Èmi tún wà mọ́lé ọkọ rẹ̀ dáadáa tó ráyà rere ni wọ́n ṣe lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ò wá ní fàìsàn ló gbà. Ìṣàgámù, Ìṣàgámù, Ìṣàgámù níṣẹ́ lé àwọn ọkọ rẹ̀. Níṣẹ́ lé àwọn ọkọ rẹ̀. Jẹ́ wá mọ́ kì í ọ́ ọmọ ìmọ̀lẹ̀